See it.
Thank you, sir.
Ẹ jókòó now. Oh, ah, so sorry, mo ní láti Dean ló send me something, so I have to respond to it. Okay, so kí lorúkọ tiẹ̀?
Bámidélé Oyíndàmọ́lá ni, sir.
O tí ì sanwó.
Mo sanwó, sir.
Oyíndàmọ́lá Bámidélé Àjọkẹ́.
Yes, sir.
So why kí ló tó rearrange orúkọ ẹ? You see, that's the problem you guys have. Tí ẹ bá ti wọ school, orúkọ tó gbé yín wọlé ní matriculation lẹ bá máa lò lọ. You don't rearrange your names like this. Ta ló tún kù tí o ti sanwó?
Sir, ó pè yàn kan, sir. Ọlọ́run Adéròrùn.
Ẹ kí ni matriculation number?
0909 MC 0094, sir.
Ẹ kí ló ló ṣe òun?
Ó ní òun máa dáṣe assignment ẹ̀ fúnra ẹ̀, ṣùgbọ́n ẹ̀ làwọn wá ṣe wá.
Oh, really?
Bẹ́ẹ̀ni, sir.
Ó fẹ́ dáṣẹ́ assignment ẹ̀?
Yes, sir.
Oh, so èmi tí mo ní kẹ́ sanwó pé there is a faster route láti get marks yín, mi ò gbọ́n. Oh, so ó fẹ́ mọ̀ ìyá ọ̀ṣọ́dọ̀ṣọ́ lọ. Really? Ó fẹ́ mọ̀ ìyá ọ̀ṣọ́dọ̀ṣọ́ lọ. No problem. Ẹ jẹ́ kí n wo ibi tó fẹ́ gbé gbà bóyá máa pass sí project tí mo fẹ́ wò. Ṣìgì díẹ̀ tó fẹ́ ṣe rí ẹ̀tẹ́ni tó ní kọ́ gbóhùn lodò lọ́wọ́ ẹ̀. Kọ́wé fún pálára gbòòrò àrò gbọ́dọ̀ wẹ́mẹ́ra tó jẹ́ kìkì òjò olúwẹ̀rí olókè odò dé sí tó bá délé alábùkún akànlẹ̀kùn gbọ̀ngbọ̀n ilé alábùkún tó fẹ́ dé yẹ akànlẹ̀kùn gbọ̀ngbọ̀n lọ́dọ̀ mi, ó máa ríran o, á rí mi wò bí ìran. I will make sure that she doesn't pass this course. Kẹ́ announce wọn yòókù, mo mọ̀ pé wọn kan half payment lọ́ṣìṣẹ́, so announce to them to pay up at any time, right?
Sir.
Plus there will be an handout tí mo fẹ́ fún yín, five page and three five lóníkàlùkù dé máa san lẹ́ẹ̀kọ̀ọ̀kan, five page. Yá owó tí mo fi print ẹ̀ pọ̀, ọpọlọ náà mo dẹ̀ gbé kalẹ̀ sínú ẹ̀. It's on Asian literature. It's okay. Kí ló so fóònù ẹ lórí yẹn?
Yes, sir.
Ṣé wà okay? Is that the problem with you guys? O fẹ́ wá ṣe meeting tó jẹ mọ́ career ẹ, life ẹ, o fi phone disturb. Irú wa wo lẹ́yìn ọmọ yìí wò náà? Get get get.
So sorry, sir. Thank you, sir.
Bá wa náà fẹ́ yín. Fẹ́ wá ṣe nǹkan tó demand career structure yín, òun fi phone sí ringer o. O tún máa jẹ́ fóònù, ó tún jẹ́ tọwọ́ bọ̀ bẹ̀. Nonsense.